Ìyá ẹ̀ tí ó gbé fóònù. Àbó ń sùn ni. Ah, hello, mo ti pè ẹ́ látàárọ̀ ò gbágo, ṣé kò sí?
Àmọ́ bínú, kò sí láburú. Ayọ̀ ni.
Ẹ ah, jẹ́ ń gbọ́.
Mo ti bímọ.
Ẹ bímọ? Ah, ó ti bímọ. Olúwa ṣeun, Olúwa mo dúpẹ́, Olúwa ṣeun. Ah, Ọlọ́run jẹ́ o. Ọkùnrin àbóbìnrin?
Obìnrin.
Ah, yìí Ọlọ́run ti bá pọ̀tá lẹ́nu mọ́.
Olúwa ṣeun.
Olúwa ṣeun. Ah, wo sọ̀rọ̀ ọmọ yẹn á mọ̀ wá, àwa náà á mọ̀ ní agbára Ọlọ́run. Ẹ mo wà lọ́nà báyìí, mo ń bọ̀, mo ti ń bọ̀, mi ní pẹ́ dọ́dọ̀ ẹ.
Mo ti gbọ́.
Ẹ mi gan ń bọ̀, ṣó ti yẹ? Ok. Ẹ ń pe Délé.
Gbogbo ẹ̀dá ayé, ẹ jẹ́ ká lọ mọ̀ wípé kò lè sí ohun àgbà ṣe lórí òkè pẹ̀ tó sa òkè kò rí. Kò sí ohun wá ṣe lórí òkè erùpẹ̀ tó ṣà òkè kò rí, tó ṣà òkè kò rí o. Ó lè pẹ́, ó lè jìn, àdákẹ́dájọ́ á san fòníkálukú. Tó bá jẹ́ rere ló bá mọ̀ ọ́ ṣe, tó bá jẹ́ ibi ló bá mọ̀ ọ́ ṣe, máa ṣe, máa ṣe. Àtòrẹ́ àtìkà ìkan kò ní gbé. Gbogbo tá a bá ṣe láyé, ká máa rántí ọjọ́ ẹ̀san. Gbogbo ohun tá a bá ṣe láyé, ká máa rántí ẹ̀san. Àtọ̀rẹ́ àtìkà, àtọ̀rẹ́ àtìkà o, ìkan kò ní gbé.
Yá gbé ẹrù ẹ jáde.
Kó tó di pé o máa lọ sí inú school. Jọ nítorí Ọlọ́run, mo fẹ́ kó jẹ́ ọmọ tó dáa. Mi ò fẹ́ kó bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ rárá. Má dẹ̀ bá wọn dáṣà pé ìyá mi ò sí bí ibi tó bá wù mí ni mo lè lọ. Má bá wọn dánrọ́ ẹ̀ wò. Mo dẹ̀ fẹ́ kó fojú síwèé ẹ̀ dáradára nítorí èní ikọ̀ o, nítorí ọjọ́ ọ̀la ẹni o. Jẹ́ kí n sìn ẹ́ díẹ̀.
Okay, ma.
Ẹnìtàn, kì í ṣáà ṣe pé ìwọ nìkan lọmọge tó wà nù ọgbà yìí tó fi wá jẹ́ wípé ìwọ ṣáà ni mò ń lépa. Àmọ́ mo fẹ́ kó mọ̀ ọkàn wípé alágbẹ̀dẹ tó ń rọrin lójú kan ẹ́ ó ní ohun tó ń wá.
Kí ni àgbẹ̀dẹ tiẹ̀ ń wá? Bí kò ń ṣe pé kò lù mí ní jìbìtì, kò jà mí lólè ara tán, kò wá sá lọ.
Máa bó ṣe ronú kékeré Ìfẹ́ òdodo nífẹ̀ẹ́ tèmi ní sí wọ.
Ìfẹ́ òdodo. Àwa náà mà ti lò tójọ́ mẹ́ta nínú ọgbà yìí. Ṣé ìta fojú wa ìrí ni? Àbí ìta fetí wa gbọ́ nínú ìròyìn? Kọ́ládé ọmọ bàbá olówó, gbogbo ejò jíjẹ ni. Ǹjẹ́ wọ́n mọ orúkọ tí wọ́n ń pè ẹ́ nínú ọgbà ìṣá? Kọ̀lọ̀kọ̀lọ̀.
Kọ̀lọ̀kọ̀lọ̀. Tí mi bá jẹ́ kọ̀lọ̀kọ̀lọ̀, dájúdájú gbogbo ẹ̀yin ọmọge tẹ́ wà nú ọgbà yìí, adìyẹ ni yín.
Ìyẹn àwọn tọ́wọ́ ẹ̀ bá nìyẹn, èmi ò sí nínú wọn.
Ẹni tàn ìwọ náà sọ lẹ́ẹ̀kan, ó ní Kọ́ládé ọmọ bàbá olówó. Sórí ẹni tó bá ti rí ọlá rí, tó bá wá rí lẹ́ẹ̀kún ọlá, tó bá tún wá rí àwọ̀ ọ̀la lára ènìyàn, ó máa ń gbàdúrà kó náà jẹ́nu ọlá yẹn rẹ̀. Ẹni tàn, kí ló ṣe é tó ń sáfọ̀lá? Gbìyànjú kó bá mi jẹ́nu ọlá tó wà lẹ́yìn.
Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí ló máa sọ yẹn fún. Èmi ò bá tìranù wá sílé ìwé yìí. Téèyàn bá tiẹ̀ máa jọ̀pọ̀lọ́, èèyàn á jẹ́ èyí tó lẹ́yìn. Tí n bá tiẹ̀ máa wá lọ́kọ nínú ọgbà yìí, kò ń ṣe bí ọmọ pọ̀ bí ọ̀sán bọ̀. Ṣé wo mọ̀ pé àpọ́nlé àti ohùn ìrẹ̀lẹ̀ ni wọ́n máa fi ń bá obìnrin sọ̀rọ̀ ni? Obìnrin nìkan kọ́, gbogbo èèyàn, ó jọra ẹ lójú. Ìgbéraga gbé ẹ wọ̀ bí ẹ̀wù torí pé ó jẹ́ ọmọ olówó. Ẹ pẹ̀lẹ́ o, ọmọ ológun àjẹbíríkì. Ṣé wo mọ̀ pé kò ń ṣe gbogbo ọmọ tán bí nílé ọlá òun lọ́lá ń bá kalẹ̀ ni? Ìrora ni.
Èmi sílẹ̀ inú ọgbà yìí.
Ẹnìtàn, Kọ́ládé fẹjọ́ ẹ̀sùn mi, ó ní ṣe lòun fòun ṣakọ, ó dẹ̀ ti ròyìn kùgbàkùgbà ọ̀rọ̀ tó sọ sóun níjẹta.
Èwo làbúrò fẹjọ́ mi sùn ẹ̀? Ṣé wọ nìyá mi ni?
Ẹni ẹni là ń fọ̀rọ̀ ẹni lọ.
Ṣó ṣàlàyé fún ẹ bó ṣe bá mi sọ̀rọ̀ ṣá?
Báwo ni kò bá ṣe bá ìsọ̀rọ̀ Ẹnìtàn? Ọmọkùnrin tọ́pọ̀ obìnrin ń kúlé nínú ọgbà tí wọ́n ní bẹ́lẹ̀ yóò bá jọ́kọ ẹni àsìjálẹ̀ ẹni, ìwọ wá rí lọ́fẹ̀ẹ́ lófo, ó tún fi ń ṣakọ.
Bóyá ẹ̀yin tẹ́ rò ń pé gbogbo nǹkan tó ń dán ni wúrà, àwọn ọmọ àìjọbẹ̀rí tó ń jápọ̀ àyà ohun ṣẹ́ṣẹ́rẹ́ á máa jolùṣẹ́ lójú.
Akọ ẹ ṣe wá pọ̀ báyìí Ẹnìtàn, ṣé ẹwà tó ní ló ń gùn ẹni àbí wúndíá ni ẹni?
Tí n bá tiẹ̀ wá jẹ́ wọ́n dí àǹkọ́, téèyàn bá máa bá ní rìn, ó yẹ ká mọ irú ẹni tá máa bá rìn. Ṣérú Kọ́ládé ló wá ń sọ nítorí ó jọmọ bàbá olówó?
Ẹni tí fa ọ̀tọ̀ sí ló ń pè ní àràmù.
Ìwọ ló mọ̀, alárinà ọmọ bàbá olówó. Ẹ lọ jíṣẹ́ fún ẹni tó rán yín iṣẹ́ ń pẹ́ ẹ̀bà mi ń lé. Ṣe ti gbọ́?
Ẹnìtàn, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà, ó dẹ̀ ń fi mí kàwé.
Wówówówó mi ráyè tiẹ̀. Kí n bá lè ráyè kàwé mi ni mo ṣe wá dá jókòó síbí báyìí. Ṣó mọ̀ pé wákàtí kan péré ló kù fún wa láti ṣèdánwò?
Pẹ̀lẹ́ o, tẹ bá ti kàwé tán, kẹ́ máa ronú ti ṣẹ́ gbọ́.
Onírànù, aláìníròònú ara Galatia, gbogbo èèyàn ń sọ̀rọ̀ ìdánwò, òun ń sọ̀rọ̀ ọkùnrin.
Ẹnìtàn, gbogbo ìgbà ni mo máa ń sọ ìtumọ̀ orúkọ ẹ̀ fún ẹ. Lẹ́yìn Ọlọ́run, ìwọ ni mo tún ní. Má gbàgbé lè tó ti jáde kó lè máa ṣèrántí ọmọ ẹni tí ìwọ ń ṣe ń gbogbo ìgbà. Oríṣiríṣi àmì wò ló lè bá pàdé ní ilé ìwé látara owó, ọkùnrin, ọ̀rẹ́ pẹ̀lú àwọn olùkọ́ yín. Má jẹ́ kí ìkọ̀kan nínú àwọn àmì wò yìí kó gbé ẹ ṣubú, nítorí pé kíwọ náà lè bá a dá dúró lẹ́yìn wá ọ̀la. Mo wá fẹ́ kó gbọ́ gbogbo ohun tí mò ń bá ẹ sọ, jọ̀wọ́, nítorí Ọlọ́run ọmọ mi, nítorí wípé kẹ́yìn ọ̀la ẹ kó lè dára.
Yes, ma.
Ẹ kú jókòó. Ṣé ẹ wá bínú pé mo dá yín dúró báyìí? Mo ní kí n sáré yanjú àwọn nǹkan kan ni.
Bínú kẹ̀, ẹ mọ̀ pé wọ́n ní tí igi bá wó lugi, torí ẹ̀ la máa kọ́kọ́ gbé kúrò.
Bẹ́ẹ̀ni. Kí ni mo lè ṣe fún yín?
Ẹ ṣé gan-an. Orúkọ mi ni Afọlábí Benson.
Ah, orúkọ yìí jẹ́ orúkọ tí mo ti gbọ́ rí.
Kò sí rọ́ńbẹ́ torí ìlú mọ̀ọ́ká ni wá. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ ìgboro ò lè ṣaláì gbajúmọ̀ àfi èyí tó bá dẹ̀ dáhùn.
Ó dáa. Ẹ ọ̀gbẹ́ni Afọlábí Benson, kí ni mo lè ṣe fún yín?
Ọ̀rẹ́ mi kan ni ó níyá wá. Àkóbá kan wọlé fún un ní ẹnu iṣẹ́.
Ah, àkóbá kẹ̀, Ọlọ́run mà ní jẹ́ ká rí. Irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Ah, ọmọ ìgboro ni.
Ọmọ ìgboro. Àní irú iṣẹ́ wo gan-an pàtó ni wọ́n ń ṣe?
Ó dáná, Ọmọ yahoo yahoo ni.
Yahoo lẹ́yìn pè níṣẹ́. Ṣíṣẹ́ gidi ló ń ṣe yẹn ni. Èèyàn ń lu jìbìtì. Ẹ wá lóra kò bá.
Amòfin, amòfin, ẹ̀yin lẹ́ ń wò bẹ́ẹ̀. Iṣẹ́ ọpọlọ ni iṣẹ́ yẹn. Àwọn òyìnbó gan wọn sanwó agbára mọ́ o. Owó ọpọlọ ni wọ́n ń san. Àwọn pípù yẹn náà ti gbá àwọn bàbá wa rí. Owó tí bàbá ńlá wọn jẹ bàbá ńlá wa làwa náà ń gbà padà lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ yìí bíi jàǹbá tà fún jàǹbára ni.
Ẹ ṣe jẹ́ káyé tanra wa. Àìdá ò lórúkọ méjì, àìdá ni. Níṣẹ́ tí ò ní ìwé ìdánimọ̀, iṣẹ́ tí ò ṣe mú yangàn láwùjọ. Ṣẹ́yìn ò rí àwọn tó ń ṣe ni? Nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé sí wọn, èmi àkàn fòṣánlẹ̀ á kú lójijì. Àwọn ohun tí wọ́n fi owó ìkójọ náà ló kúkú ń ṣekú pa wọ́n. Èyí tó dẹ̀ kú láàrin wọn á kó sọ́wọ́ ìjọba. Wọ́n á gba gbogbo owó ọlá tó kójọ. Á padà di ẹdun arinlẹ̀. Àfipá lówó wọn kì í kádùn. Àfi wàràwàrà lówó bí ológun kì í dọ̀là. Ẹ jẹ́ ká ronú sí i o.
Ọ̀rọ̀ tẹ̀dẹ̀ sọ dẹ̀ wọ̀ mí létí. Àmọ́ ní báyìí, kí la máa ṣe sí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi tí wọ́n mú yìí? Gbajúmọ̀ ni, kò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Ọ̀rẹ́ yín kó sọ́wọ́ òfin, ẹ wá fẹ́ kémi lọ dúró fún nílé ẹjọ́, àbí?
Ẹ àṣà ní lajú wa sílẹ̀ kó ṣẹ̀wọ̀n. Gbajúmọ̀ ni. Iyekíye tí ẹ bá mọ̀ kó máa ná wa, ẹ sọ fún wa, àsán.
Mi ò rò wípé ẹ ṣàlàyé ọ̀rọ̀ yìí fáwọn tó júwe mi fún yín. Torí tẹ bá ṣàlàyé fún wọn ni àwọn ò ní ní kí wọ́n bá mi. Wọ́n mọ̀ wípé mi ò kí ń ṣe irú ẹjọ́ báyìí.
Ah ah, ah ah. Irú ẹjọ́ wo lẹ wá ń ṣe?
Gbogbo ẹni tó bá hùwà bàjẹ́ kó lọ kojú òfin ni. Báwo ni ọ̀rọ̀ yóò bá ṣe rí lára yín kó jẹ́ pé ẹ̀yin ni wọ́n lù ní jìbìtì? Kádájọ́ wá dá ẹni tó lù yín ní jìbìtì pé kó máa lọ. Gbogbo ẹni tó bá ti ṣe nǹkan tí ò tọ́, ó ti di dandan kó gba ìdájọ́ ẹ̀bi. Ìyà ọdún yìí ọgbọ́n ni lẹ́ẹ̀mí. Ẹ jẹ́ kó lọ jìyà ilé kó lè gbọ́n.
A lè ṣe bẹ́ẹ̀, amòfin. Ṣé rí ẹ̀gún tó bá gún ọmọ awo lẹ́sẹ̀, ẹ sọ̀gbẹ́yìn láti máa yọ̀. Ṣẹ́yìn ọmọ ni.
Òun náà ṣe ro gbogbo ìyẹn kó tó ṣe nǹkan tó ṣe. Orúkọ rere ó ní iye lórí ju wúrà àti fàdákà lọ.
Ẹ wo amòfin, nǹkan tó bá ṣe tì ilẹ̀ ló ń gbé. Iye tẹ bá mọ̀ pé máa gbà kẹ́ sọ fún wa, àsán.
Ọ̀gbẹ́ni Afọlábí Benson, ọ̀rọ̀ owó kọ́ leléyìí, ọ̀rọ̀ ìpinnu àti ìjẹ́ ọmọlúwàbí ni. Mi ò dẹ̀ ní yí ìpinnu mi padà nítorí òun ni ọmọlúwàbí mi o.
Amòfin, ẹ̀yin lè bá wa ṣiṣẹ́ yìí.
Mo lè ṣe, àmọ́ mi ò ní ṣe o, nítorí mi ò kì í ṣe irú ẹ̀. Ẹ ṣé.
Gbogbo ẹ̀dá ayé, ẹ jẹ́ ká lọ mọ̀.
Baby, kí ló tó ń ṣe báyìí náà?
Bí wèrè àbí?
Kò ń ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ kó understand fact pé mo fẹ́ràn ẹ gan. I really love you and I really want to take proper care of you.
O love me. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. O love me, o love me, bí pé ó nǹkan tó ń sọ ó rí bí pé ó mean ẹ̀.
No, no, not from my side. Àwọn nǹkan tí mo fẹ́ kó yé ẹ ni pé advantage tó pọ̀ lórí ọmọ ìfẹ́ mi àti ẹ̀. Yes, ìwọ kan tí ẹ sọ fún mi pé o ti gbọ́ lásán. Kó fi try mi wò, kó sọ pé, "Ah, ìfẹ́, I love you." Believe me, GPA máa ga bẹ́ẹ̀ ni.
Hey, ṣé wọ́n sọ fún ẹ pé olódò lèmi? Wọ́n sọ fún ẹ pé orí tèmi ti kú, mi ò lè kàwé, mi ò lè kọ nǹkan kan sílẹ̀. Fi mí sílẹ̀, ó ṣe.
Kò ń sọ̀rọ̀ olódo lélẹ̀. Ṣé kò yẹ bó ṣe ń lọ ni? Ní gbogbo ọgbà ẹ̀, believe me, àti lecturer o, àti student o, àwa tó wà ń control everything nìyí.
Kò yé mi. Ó fi gbogbo yẹn lẹ́jọ́.
Bó mọ̀ kí mo nífẹ̀ẹ́. I will do anything for you, anything.
It's easier said than done.
Wá, ta ló mọ̀ ẹ́ lẹ́yìn?
Wo ọ̀rẹ́ mi ni, a jọ ń gbénu compound yìí ni, but ìwà wa ò bára wa mu because òun SC lòun ni. Ṣùgbọ́n èmi ò gba Jésù.
Ìyẹn náà dáa, but ẹ máa ń ṣọ̀rẹ́.
A máa ń kíra.
No problem, definitely ẹ máa ṣọ̀rẹ́ sí i.
Kí ló dé?
Ó ní nǹkan kan tí wàá ṣe fún mi nípa ọmọ ẹ. Ẹ máa já ẹ, but for now, kàn note ẹ pé wàá ẹ ṣe máa ṣọ̀rẹ́.
Kò sí wàhálà.
Báwo wá lọ́rọ̀ fẹ́ tí mo bá ẹ sọ?
Wọ́n ní mo ti gbọ́, wọ́n sì jẹ́ ká sọ yẹn mọ́.
Baby, come around, please, come on, ṣé tí ẹ.
Ṣé ó yọ owó mọ́wó jáde jàre? Owó ni.
Kò sẹ́ni tó máa sùn tòjò bí ò ṣe oníṣàngó. Ta ni oníṣàngó ò bá finú tọ́ bí ò ṣe ọlọ́ya? Èmi nígbàgbọ́ pé ẹ̀yin lẹ lè bá wa bá wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kí wọ́n gba ẹjọ́ yìí rò.
Ṣé ọ̀rọ̀ yín ò wọ̀ ni àbí báwo? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Kò tẹ̀ wá ń ṣe ọ̀rọ̀ owó. Lóòótọ́ mo ti fún wọn ní ìwé sọ̀wédowó pé kí wọ́n kọ iye kí iye tó bá wù wọ́n látọ̀ fún wọn sí. Wọ́n ṣàní rárá.
Ah, ó ní láti jẹ́ pé nǹkan míì wà ní ọ̀rọ̀ yìí.
Ẹ̀yin ò ṣe wá agbẹjọ́rò mi, àbí?
Agbẹjọ́rò pọ̀ lóòótọ́, ṣùgbọ́n agbẹjọ́rò wo ló dàbí amòfin Kòfowórọlá? À ń fẹ́ agbẹjọ́rò tó dá lẹ́nu bí àgbẹ̀ tó dẹ̀ tún mọ̀yàn.
Lótìtọ́ ni nǹkan tẹ́ sọ, kò sí rọ́ńbẹ̀ rárá. Elédùmarè fi iṣẹ́ yẹn rán ìyàwó mi ni. Lóòótọ́ ọkọ ẹ̀ ni mo jẹ́, olówó orí ẹ̀dẹ̀ ni mo jẹ́. Àmọ́ tó bá di ọ̀rọ̀ iṣẹ́, ó níwọ̀nba tí mo lè bá sọ̀rọ̀ mọ́, nítorí pé òun ló mọṣẹ́ yẹn, èmi ò mọ̀. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, màá fi iṣẹ́ yín jẹ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun gan. Thank you very much.
Ó dáa.
Ọkọ mi, kò ṣe dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ ń sọ. Ìwọ náà ti mọ̀ wípé mi ò ní ṣe irú ẹjọ́ báyìí.
Kí ló dé? Ṣebí iṣẹ́ ẹ̀ ni? Owó dẹ̀ ló máa san.
Tóótọ́ ló sọ. Nítòótọ́, ṣebí torí owó ni gbogbo wa ṣe ń ṣiṣẹ́. Àmọ́ àtúbọ̀tán ń kọ́, owó lè rà yẹn. Ẹ má jẹ́ ká fi ọwọ́ ọlá gbẹ́nikẹ́ni lójú nítorí ọ̀la. Ẹ kó dáa.
Òtítọ́ ló sọ. Ṣùgbọ́n mo fẹ́ kó wò ní ìdàkejì wípé ẹni tó bá bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ wa, tá dẹ̀ lè ràn lọ́wọ́. Kí ló dé tá ràn lọ́wọ́?
Ó dáa o. Ta ni ẹni tó ń béèrè fún ìrànlọ́wọ́?
Ọmọkùnrin yẹn náà ni. Ó ní kí n jọ torí Ọlọ́run kí n bẹ sọ̀rọ̀, kò fẹ́ kí ọ̀rẹ́ ẹ̀ ṣẹ̀wọ̀n. Ìdí nìyẹn tí mo ṣe ń sọ pé kó wò ó ṣe fún.
Eléyìí kúkú ń ṣe irú ẹ̀ àkọ́kọ́ tí mo máa kọ́. Kódà kó jẹ́ ọmọ ìyá mi ni wọ́n mú. Níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé ó ti hùwà tí ò bá òfin mu, mi ò lè ṣe alágbàwí fún un. Tí tèmi ni mo sọ o, mi ò lè sọ ẹlòmíì o. Àmọ́ tèmi ṣá, mi ò lè ṣe irú ẹ̀. Ṣó wá rí ẹni tí wọ́n yàn jẹ? Kódà kó má ní èpìnì lọ́wọ́, mo ṣetán àti ṣe agbẹjọ́rò fún un.
Ó dáa, àmọ́ ó túmọ̀ sí pé báyìí ni màá ṣe nǹkan, mi ò yí padà, àbí?
Láti ọjọ́ tí aláyé ti dá iye ọkọ mi. Wo, èmi ò kí ń ṣe Jésù ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ o. Ọgbọ́n àti agbára tí Ọlọ́run fún mi, mo ṣetán àti lò síbi tó bá dáa.
Mo kàn tún wò ó pé.
Ọkọ mi, ṣé bí ebi ló sọ pé ó ń pa ìgbà tó wọlé? Jẹ́ n lọ dáná fún ẹ.
Yeah. Báwo ni?
Àfà ọmọ yẹn nìyẹn.
Báwo dẹ̀ ni?
Mo wà.
Kí lorúkọ ẹ?
Ẹniọlá lórúkọ mi.
Ǹjẹ́ o mọ̀ mi?
Mo máa ń rí yín nínú ọgbà Kọ́ládé ọmọ bàbá olówó.
Mo gbọ́ pé ìwọ náà fún rẹ̀ ọmọ ìgboro ni ẹ́. Mo fẹ́ gbé iṣẹ́ kan fún ẹ ni. Iṣẹ́ tí mo dẹ̀ fẹ́ gbé fún ẹ yìí, mo fẹ́ kó parí iṣẹ́ yẹn fún mi ní alẹ́ yìí.
Lálẹ́ yìí.
Ìjọ mọ ẹni tán lákù.
Ẹ mú mọ́, a máa ń sọ̀rọ̀.
Ẹ máa ń sọ̀rọ̀ dáadáa gan.
A máa ń sọ̀rọ̀.
Mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ kan lálẹ́ yìí. Iṣẹ́ yẹn tó bá dẹ̀ ṣiṣẹ́ yẹn bí mo ṣe fẹ́, màá jẹ́ kó bí ẹ kó gbó.
Ẹniọlá, tó bá ń gbọ́ Kọ́ládé ọmọ bàbá olówó nínú ọgbà ẹ̀ kò pé méjì o.
Yeah?
Àwọn ọ̀gá gan-an wọ́n ń ṣe túwálè ni o. Ṣó ti yẹ? Tó bá dẹ̀ farabalẹ̀, mo fẹ́ kó mọ̀ pé ẹni tó ń wo yìí wà débi kan. Ṣó ti yẹ? Farabalẹ̀.
Bóyá mò ń gbọ́, irú iṣẹ́ wo ni?
Ó mà ṣe o, ẹ wá rí kankan múnú wọn.
Bí wọ́n ti gbóhùn mi báyìí, wọ́n ṣí wọn dúró gbọbẹ̀ ni. Tí mo bá ní kí n máa lé wọn, ó lè ṣàkóbá fún òun. Wọn á wò pé ká kọ́kọ́ du ẹ̀mí tiẹ̀ ná.
Ẹ gbébọn yín dání ni.
Bí mo bá gbé dání ńkọ́, kí n yìn wọ́n ń bọ̀, kẹlẹ́ṣẹ̀ wa di mélòó? Wọn tiẹ̀ gbébọn òun dání.
Àmọ́
Àmọ́ kí ni ó ṣe jẹ́ aṣáájú ọmọ iná?
ájò kí la tún fẹ́ ṣe lẹ́ni tá à ń bi lọ́rọ̀ látẹ̀ǹkan tí ó sọ̀rọ̀.
Àwọn ọmọ iléèwé tí ń bẹ lágbègbè wa ní nǹkan, bóyá wọ́n lè mójú rẹ̀ kí wọ́n ṣàtọ́nà wa dọ́dọ̀ àwọn òbí rẹ̀.
Ọ̀pọ̀ nínú àwọn ọmọléèwé ọ̀hún ló ti lọ kàwé alẹ́ tí wọ́n máa ń kà ọ̀hún. Ó dàbí ẹni wípé àsìkò ìdánwò wọn ti tó.
Àbí ká mọ̀ gbé lọ àgọ́ ọlọ́pàá ni.
Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó dàárọ̀ ọ̀la. Bójúmọ́ bá ti mọ́, òye á ti yé wa, aró òun náà á ti balẹ̀ pẹ̀lú. Àbí bò ní? Balẹ̀ mi.
Bá ń gbọ́ mi, bá ń gbọ́ mi, bá ń gbọ́ mi, bá ń gbọ́ mi.
Kò sí ohun wá ṣe lórí òkè erùpẹ̀ tó ṣà òkè kò rí, tó ṣà òkè kò rí o. Ó lè pẹ́, ó lè jìn, àdákẹ́dájọ́ á san fóníkálukú. Tó bá jẹ́ rere ló bá mọ̀ ọ́ ṣe, tó bá jẹ́ ibi mọ̀ ọ́ ṣe,
Pẹ̀lẹ́, bó o lára rẹ ti ṣe?
Balẹ̀ mà.
máa ṣe, máa ṣe.
Ta ló fẹ́ bá sọ̀rọ̀?
Màámi.
Torí àtìkà ìkan kò ní gbé. Gbogbo tá a bá ṣe láyé, ká máa rántí ọjọ́ ẹ̀san. Gbogbo ohun tá a bá ṣe láyé.
Yàtọ̀ sí pé ẹ jọ lọ sí iléèwé kan náà, ǹjẹ́ ẹ ti ní nǹkan kan ṣe pẹ̀lú ìkọ̀kan nínú àwọn arákùnrin yìí?
Rárá, àmọ́ kan nínú wọn ti kọnu ìfẹ́ sí mi rí tí mi ì dẹ̀ gbà fún.
Ìgbà tí ó gbà náà ló jẹ́ kó fi tipátipá kì í mọ́lẹ̀.
Pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ṣe fún mi, alẹ́ ní ìṣẹ̀lẹ̀ iṣẹ́ ibo lẹ ń lọ, ibo lẹ ti ń bọ̀, kó tó wá di wípé wọ́n ṣe irú nǹkan báyìí fún yín?
Inú yàrá mi ni mo wà, kódà mo ti fẹ́ sùn tí kan nínú àwọn ọ̀rẹ́ mi fi pè mí pé kí n wá bá òun níta. Mo tiẹ̀ kọ́kọ́ rò pé nǹkan kan ṣẹlẹ̀ ni torí pé ìjayà ló pè mí. Mo bọ́ síta, mo wọ̀tún wòsì, mi rẹ́nikẹ́ni. Ṣàdédé lẹ́ni kọ́kọ́ kì mí mọ́lẹ̀ lójijì látẹ̀yìn.
Kí lorúkọ ọ̀rẹ́ yẹn?
Ẹniọlá.
Ẹniọlá.
A kì í gbọ́ tẹni tó ń ṣọ́ ni.
Àwa lè sọ wípé ọ̀rẹ́ yín Ẹniọlá yẹn ló pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ bíi?
Rárá, mi rò bẹ́ẹ̀ torí kò ń ṣèyàn bẹ́ẹ̀.
Kó tó di pé ìṣẹ̀lẹ̀ burúkú iṣẹ́, ǹjẹ́ ẹ ti mọ ọkùnrin rí?
Rárá.
Ẹ pẹ̀lẹ́ ọ̀rẹ́ wa.
Ẹ kú iṣẹ́.
Ǹjẹ́ tẹ bá rí àwọn arákùnrin, ṣé ẹ lè tọ́ka sí ìkan pàtó nínú wọn?
Ṣé mo lè dá wọn mọ̀ ṣá? Òkùnkùn ti kún.
Òkùnkùn ti kùn.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ǹjẹ́ ẹ lè dúró gẹ́gẹ́ bí ẹlẹ́rìí wa tá a bá ń tẹ̀síwájú nínú ìwádìí yìí?
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó kù níbọn ró. Ìrísí wa. Ọlọ́run jẹ́ kẹ́ fojú sunkún wa.
Àmín, àmín.
Ó kù níbọn ró. Ìrísí kù lẹ́sẹ̀ yìí tẹ́ máa rí. Torí ó níbi kan tí màá fẹ́ kẹ́ dé.
Àwọn mélòó ló ti bá ẹ lájọṣepọ̀ kó tó di pé o rẹ́ni gbà ẹ́ lẹ̀?
Àwọn mẹ́ta.
Níbo lẹni yẹn gbé ẹ lọ?
Ilé wọn ni.
Ǹjẹ́ o gbìyànjú láti dé àgọ́ ọlọ́pàá lálẹ́ ọjọ́ yẹn?
Rárá, nítorí pé ilẹ̀ ti ṣú.
Kí ni àwọn ẹ̀rí tíwọ gangan ní fúnra ẹ̀ tó lè fi sílẹ̀ láti fi mú àwọn ará bíi?
Mo mọ̀ wọ́n dáadáa.
Ó dáa, ẹ jẹ́ ká fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ kékeré kan. Ọlọ́run ní jẹ́ àrírú eléyìí mọ́ o.
Àmín, àmín.
Kò sẹ́ni tó ń retí aburú, àmọ́ síbẹ̀ àwọn ará bí yìí wọ́n ń gbé pẹ̀lú wa. Torí ẹ̀ náà làwa ṣe wà níbí láti fi ìyà tó tọ́ máa jẹ wọ́n. Lọ́jọ́ míì tírú ohun báyìí bá ṣẹlẹ̀, ẹ ṣèwádìí kẹ́ sì fi ìdí ẹ̀ múlẹ̀ ṣíkínṣíkín. Ẹ sọ fún ọmọbìnrin náà pé kó gbìyànjú láti má fọ àtọ̀ ara ẹ̀ torí kí àwọn dókítà lè ṣe àyẹ̀wò fínífíní láti lè fi mú ẹlẹ́ṣẹ̀. Ẹlẹ́ǹkejì, kí ọmọbìnrin náà má jẹ kó má mu títí tó máa fi dé àgọ́ ọlọ́pàá torí eléyìí lè ṣe okùnfà kí ìtọ̀ gbọ̀n. Kí ọmọbìnrin náà má wẹ̀ torí lára àwọn àyẹ̀wò tá lè gbójúlé ní ọwọ́ tó mú dání bóyá ó jẹ́ tẹni tá fura sí. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wà fún ìṣẹ̀lẹ̀ yìí nìyẹn.
Nǹkan tí ẹ̀ ń gbìyànjú àti sọ fún wa sì ni wípé kò sí nǹkan kan tá a lè ṣe sí rárá.
Rárá o, mi ò sọ bẹ́ẹ̀ o. Níbi tó dé yìí náà, a ó gbìyànjú láti rí i pé ẹlẹ́ṣẹ̀ kan ò lọ láì jìyà. Àmọ́ ṣé ẹ lè ṣe nǹkan kan fún mi?
Kí ni nǹkan náà?
Ṣé ẹ lè pa ìtìjú mọ́ra láti ṣàlàyé gẹ́lẹ́ bí ọ̀rọ̀ náà ṣe rí tá a bá délé ẹjọ́?
Màá ṣe.
A ṣe, a ṣe, a ṣe.
Olówó ṣohun gbogbo tán ni, ìyà ni ó jọmọ tálíkà.
Bí ìtòfin kọ́ o, olówó kọjá òfin o.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé wọ́n sọ wípé ohun tówó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Kí lẹ̀ṣẹ̀ táwọn ọmọ yẹn ṣe? Wọ́n ṣe nǹkan díẹ̀ tó jẹ́ wípé ńṣe ló yẹ ká dẹ̀ mú wọn ká bá wọn wí. Wọn ò ṣe yẹn. Wọ́n wá ní wọ́n kó wọn lọ ilé ẹjọ́. Ṣé ilé ẹjọ́ ló yẹ kó kàn?
Ìyá wa, ẹ jẹ́ ká sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ìwà táwọn ọmọdé yìí wù ó kọjá ó kù díẹ̀ káàtó. Ìwà tí ò bófin mu ni pàápàá. Inú Ọlọ́run ò dùn sí kí ọkùnrin kan fipá bá obìnrin kan lò. Ká máa ti sọ ọkùnrin mẹ́rin tán.
Ó dà kò burú, ó ti wá ṣẹlẹ̀, ó ti wá ṣẹlẹ̀ báyìí. Kí ni nǹkan tá a máa ṣe sí i? Ìtìjú ńlá ni o, ọmọ èmi Adédiwúrà ò gbọdọ̀ ṣẹ̀wọ̀n.
Ẹ̀yin náà ti sọ̀rọ̀ tán. Ẹni tí ọmọ bá ṣẹ̀ ká bá wí. Ẹ jẹ́ ká bá àwọn ọmọ yìí wí.
Bí eléyìí wá kọ́ o, àti pé èèyàn ló tiẹ̀ júwe ọ̀dọ̀ yín fún wa. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi wípé nígbà tí n bá máa kú òǹbí, ọ̀rọ̀ mi máa dayọ̀ ni.
Ẹ wo, mi ò ní tàn yín o, àsọdùn ọ̀run lọ sọ fún yín. Torí èmi kàn gbìyànjú ni. Amòfin lásán lèmi. Adájọ́ gan ló máa dá ẹjọ́ àwọn ọmọ yìí. Adájọ́ náà dẹ̀ ní agbára kankan tó kọjá òfin.
Àbí rí nǹkan tí Kọ́ládé wá kó mi sí báyìí.
Ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà o, gẹ́gẹ́ bí òfin ṣe sọ.
Hello? Ẹ̀hẹ́n, ẹ ti débẹ̀. Ẹgbẹ́ bí ilé epo yẹn náà lẹ máa gbà. Tẹ bá ti débẹ̀, ẹ ṣáà tilẹ̀ béèrè ilé Ọlákù. Ẹ̀hẹ́n, ẹ ṣé mo dúpẹ́. Ẹ kú ọ̀rọ̀ bí o. Ẹ kú ọ̀rọ̀ bí Ọlọ́run á bá wa yanjú ẹ̀ o. Ó dáa. Àwọn ẹbí mi ni wọ́n lọ sí ilé àwọn tí àwọn ọmọ ṣẹ̀ sí. A ní kó lọ bẹ̀ wọ́n.
Ẹni wọ́n fẹ́ lọ bẹ̀ wọ́n. Ẹ̀bẹ̀ kẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti kọjá ẹ̀bẹ̀. Lẹ́yìn kan lọ wá agbẹjọ́rò tó mẹjọ́rò dáadáa tó máa dúró fún wọn nílé ẹjọ́.
Àṣebí torí ẹ̀ náà la ṣe wá bá yín. Owó tó bá ní iye àbùkù kan, iye tẹ́ bá fẹ́ gbà òun ni kẹ́ sọ.
Ẹ jọ̀ọ́, ta ni Ọlákùtẹ̀ dárúkọ lẹ́ǹkan yẹn?
Ẹbí Ọlákù,
Kí lorúkọ ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí gangan náà?
ẹni ìtàn Ọlákù.
Ẹni tí Ọlákù. Kò sí wàhálà. Ṣé ẹ̀yin lè padà wá rí mi lọ́la?
Ṣé ẹ ti gbà láti bá wa ṣe iṣẹ́ yìí?
Ó dáa, ẹ̀yin ṣáà ti wá rí mi, ṣé ti gbọ́?
Ibi tẹ́ sọ̀rọ̀ dé ó yé mi. Mo rí wípé ẹ ṣe ọ̀rọ̀ kù sínú ni. Ṣé rí tẹ́ bá ṣiṣẹ́ yìí láṣẹ yege fún mi, obìnrin máa gbó gan-an.
Ẹ̀yin ṣáà ṣì wá rí mi ná.
Ó dà kò burú. Ẹ ṣé mo dúpẹ́. Kì í ṣáà fọkànbalẹ̀ ṣá.
Mo fẹ́ kúrò nínú ọgbà yìí.
Lọ síbo?
Ilé wa ni. Bí a máa lọ bẹ̀rẹ̀ iléèwé mi. Bí ìwé ò bá dé ṣe kà mọ́, màá wá nǹkan míì ṣe.
Lẹ́yìn ọdún mélòó, Ẹnìtàn, kí ló ń ṣe ẹ́?
Kí ló ń rò?
Ṣé nǹkan tó ń ṣe bí iná ò tó rò ni?
Ṣé ìyẹn ló fẹ́ fi fi iléèwé lẹ̀? Wò ó, kò sẹ́ni tó gbàdúrà àdánwò o. Ṣùgbọ́n tó bá ti dé, ó dé nìyẹn o. Àdánwò lélẹ́yìí. Lẹ́yìn kò gbà fọlọ́run, kó má tẹ́tí sí nǹkan táwọn èèyàn bá ń sọ.
Ṣayọ̀, ibi tíntín létí àwọ̀ ọbẹ̀, ìwọ ní ká nù kúrò ká máa jẹun lọ. Bójú bá kúrò ńbẹ̀, ṣọ́kàn lè kúrò ńbẹ̀ ni. Ibo ni mo máa rìn sí táwọn èèyàn ò ní máa dájú bò mí? Wọ́n á máa tọ́ka sí mi pọ́mọ yẹn ló ń lọ yẹn.
Ìwọ náà gbìyànjú láti mọ́kàn kúrò ni. Ẹni tó rí ẹ̀ bá pé kò ní fi ẹ́ ṣe ẹ̀yẹ. Gbọ́nà, ẹni tí ò tí kú, ṣó mọ́ kú tó máa pa àwọn ni? Irú ìṣòro tó wà fún àwọn tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí rèé. Táwa tí ọba ti pa ẹ́ tì, má ò rí ẹbẹ́ ẹni tó níṣòro láàrin wa. Táyé ò bá ti fojú àbùkù wẹ̀, má rí ẹbẹ́ alábùkù. Àárẹ̀ ọkàn ó yára pààyàn ju àárẹ̀ ayé gan lọ. Ẹnìtàn, mo ń sọ tèmi o.
Olúwa mi, kí ni à ń pè ní ìfipá bá obìnrin lò pọ̀? Ní ìbámu pẹ̀lú section 357 of the Criminal Code, Cap C38, Laws of the Federation 2004, ó ṣàlàyé pé ẹnikẹ́ni tó bá gbìyànjú àbí tó bá tiẹ̀ ní àǹfààní láti bá obìnrin lájọṣepọ̀ pẹ̀lú ipá, ó ti lòdì sí òfin. Onítọ̀hún ti ṣẹ̀ sí òfin ìfipá bá obìnrin lò pọ̀, ó sì lẹ́tọ̀ọ́ sí ìjìyà lábẹ́ òfin. Arábìnrin Ẹnìtàn Ọlákùn, ǹjẹ́ o mọ ẹnì kankan náà àwọn tó dúró yìí?
Gbogbo wọn ni mo mọ̀.
Báwo ló ṣe mọ̀ wọ́n?
Ọmọ iléèwé kan náà ni wá.
Yàtọ̀ sí arábìnrin tó wà láàrin wọn, ǹjẹ́ ìwọ àti ìkọ̀kan nínú wọn ti jọ ní àjọṣepọ̀ rí?
Rárá o, àmọ́ eléyìí, Kọ́ládé, ó ti kọnu ìfẹ́ sí mi rí ṣùgbọ́n mi ì gbà fún un.
Ní ọjọ́ 13 oṣù kejì inú ọdún tá a wà yìí, ǹjẹ́ o lè ṣàlàyé tó ṣẹlẹ̀ fún ilé ẹjọ́ yìí?
Ah! Ní alẹ́ ọjọ́ náà,
Tẹ̀lé léyìí. Hello, ẹ jọ̀ọ́ ta ló ń sọ̀rọ̀? Ah, Ẹniọlá, báwo ni? Kí ló dé tó fago ẹ̀ pè mí? Kí ló ṣe ẹ́? Níbo lo wà? Ok, mo ti ń bọ̀. Ti ń bọ̀.
Olúwa mi, ní ìbámu pẹ̀lú section 359 àti 360 of the Criminal Code, ẹnikẹ́ni tí ó bá ti fi ipá bá obìnrin lò pọ̀, èyí ti ṣẹ̀ sófin, ó dẹ̀ lẹ́tọ̀ọ́ sí ìjìyà. Olúwa mi, máa wá rọ ilé ẹjọ́ yìí kí ẹ ṣe ìdájọ́ náà bó ti tọ́ àti bó ti yẹ.
Olúwa mi, mo ní ìbéèrè mélòó kan fún arábìnrin Ẹnìtàn. Ẹ ṣé Olúwa mi. Arábìnrin Ẹnìtàn, nínú àlàyé tẹ́ ṣe fún ilé ẹjọ́ yìí, ẹ sọ wípé àwọn tí wọ́n bá yín ní àjọṣepọ̀ yìí dé yín lójú láti ẹ̀yìn. Báwo lẹ ṣe wá mọ̀ wípé nínú àwọn tí ó dúró yìí ni ó bá yín ní àjọṣepọ̀ nígbà tẹ́ ẹ lójú lẹ́yìn?
mò ń gbóhùn wọn nígbà tó ń mú mi lọ.
Àti pé ńgbà tí wọ́n ń bá mi lájọṣepọ̀, mò ń rí ojú wọn.
Bíi aago mélòó ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀?
Nǹkan bí aago 9 alẹ́.
Ǹjẹ́ iná tàbí òye ìmọ́lẹ̀ kankan wà níbi tí wọ́n ti bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ yìí?
Rárá o.
Ǹjẹ́ o lè ṣàlàyé fún wa báwo ló ṣe wá rọrùn láti rí àwọn tó bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ yìí nígbà tí ó ṣe pé o dá wọn mọ̀ àbí o rí ojú wọn?
Ẹni tó kàn ló mọ̀ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àwọn ẹni yìí ò kúkú kí ń ṣe ẹni àìmọ̀ fún mi tẹ́lẹ̀. Ẹni tá ti mọ̀ nínú ìmọ́lẹ̀, a ní gbéná wò ká tó dá mọ̀ nínú òkùnkùn.
Olúwa mi, irú ọ̀rọ̀ Yorùbá yìí yóò wúlò rárá ní ilé ẹjọ́ yìí lásìkò yìí o. Ẹ̀rí tó dájú tó dẹ̀ fi ẹsẹ̀ múlẹ̀ la nílò nínú ilé ẹjọ́ yìí. Arábìnrin Ẹnìtàn, kó tó di ìgbà tí àwọn ẹnìkan fi ipá bá yín ní àjọṣepọ̀, ǹjẹ́ lè sọ fún ilé ẹjọ́ yìí bóyá ẹ ti ní àjọṣepọ̀ kankan rí pẹ̀lú ọkùnrin?
Objection, my lord.
Ground of objection.
Ẹ ṣeun olúwa mi. Èmi ò rídìí pàtàkì fún ìbéèrè tí ẹlẹgbẹ́ mi béèrè lọ́wọ́ arábìnrin yìí, àti pé kò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹjọ́ tó wà wájú ilé ẹjọ́ yìí. Olúwa mi, ní ìbámu pẹ̀lú section 201 subsection 1 and 2 paragraph A, B and C of the Evidence Act, caps E14, mo rọ ilé ẹjọ́ yìí kí ẹ fún olùjẹ́rìí ní àǹfààní kó má fi èsì sí ìbéèrè tí wọ́n béèrè yìí.
Amòfin Kòfowórọlá, kí ni o rí sí ọ̀rọ̀ yìí?
Olúwa mi, àtakò ẹlẹgbẹ́ mi yóò fẹsẹ̀ múlẹ̀ tó bí òfin ti gbà wá láyè. Agbẹjọ́rò láǹfààní àti béèrè béèrè lọ́wọ́ ẹni tó bá fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ kan ní irú èèyàn tí ẹni bẹ́ẹ̀ jẹ́ àti ìbáṣepọ̀ tó ti wà láàárín òun àti ọkùnrin kan rí, ní ìbámu pẹ̀lú section 211 of the same Evidence Act. Nídìí èyí, olúwa mi, mi ò lérò wípé ìbéèrè mi lòdì sófin.
Amòfin Bámidélé, kí ló rí sí?
Olúwa mi, mo gbà pẹ̀lú ẹgbẹ́ mi.
Objection overruled.
Ẹ ṣeun olúwa mi. Arábìnrin Ẹnìtàn, ẹ sọ wípé ọ̀rẹ́ ni ẹ̀yin àti Ẹniọlá Ọdúntàn.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ ní nọ́mbà ẹ̀ lórí aago?
Bẹ́ẹ̀ni.
Kí wá ní ìdí tẹ́ tí wàá ń béèrè wípé ta ló ń sọ̀rọ̀ nígbà tó pè yín?
Torí pé kì í ṣe aago ẹ̀ ló fi pè mí.
Nígbà tí o dé ibi tí ẹni tí ó pè ẹ́ yìí ti ní kò pàdé òun, ǹjẹ́ o rí arábìnrin Ẹniọlá Ọdúntàn níbẹ̀?
Rárá o.
Ó dáa. Kí wá ní àrídájú tó ní fún ilé ẹjọ́ yìí láti fi múlẹ̀ wípé Ẹniọlá ni ẹni tí ó pè ẹ́?
Nítorí wípé mo mọ ohùn ẹ̀, ó dẹ̀ tún dárúkọ ara ẹ̀ fún mi.
Ṣé Ẹniọlá Ọdúntàn ni Ẹniọlá kan ṣoṣo tí o mọ̀?
Rárá o.
Olúwa mi, ọ̀rọ̀ yóò rújú rárá o. Ẹ má jẹ́ ká fi ọwọ́ ara wa dàrú. Arábìnrin Ẹnìtàn, nígbà tí kì í ṣe Ẹniọlá nìkan ni Ẹniọlá tẹ́ mọ̀, kí wá ní àrídájú tẹ́ ní fún ilé ẹjọ́ yìí pé òun ló pè yín? Olúwa mi, tí a bá fi ojú inú wò, a rí dájú wípé àgbélẹ̀rọ lásán ní gbogbo ọ̀rọ̀ tí arábìnrin Ẹnìtàn sọ fún ilé ẹjọ́ yìí. Bóyá nǹkan tó tẹ̀ ló ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀, olúwa mi. Bóyá ó kàn fẹ́ fi ba àwọn ènìyàn mi lórúkọ jẹ́ ni, àbí kó jẹ́ wípé ó ṣẹlẹ̀ àmọ́ kò mọ àwọn tó bá ṣe iṣẹ́ ibi yìí ni. Olúwa mi, ẹ bá gbà mí láyè láti bi àwọn olùjẹ́jọ́ mi ní ọ̀rọ̀ kan àbí méjì. Ẹ ṣeun olúwa mi. Arákùnrin Kọ́ládé Oyinlóye, ǹjẹ́ o mọ arábìnrin Ẹnìtàn Ọlákùrè?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ o ti kọ ẹnu ìfẹ́ sí rí?
Èmi, kí ni mo fẹ́ fi ṣe nígbà tí mo dá àfẹ́sọ́nà tèmi?
Ẹniọlá Ọdúntàn, ìwọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Ẹnìtàn Ọlákù, ǹjẹ́ o ti sọ fún ẹ rí wípé Kọ́ládé kọ ẹnu ìfẹ́ sí òun rí?
Rárá o, kò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ fún mi. Kódà kò bá mi sọ̀rọ̀ ọkùnrin rí. Ọ̀rẹ́ èmi àti ẹ̀ kò rẹ́ débi ká máa bára wa sọ̀rọ̀ ọkùnrin.
Arákùnrin Kọ́ládé Oyinlóye, ní dédé bíi aago 9:30 ọjọ́ 13 ọdún tí a wà yìí, ǹjẹ́ lè sọ fún ilé ẹjọ́ yìí níbi tí ẹ wà?
Àjọ wà ń bí ayẹyẹ tó ń sọ ni.
Ọ̀gbẹ́ni Yomi Bádéró, níbo ni ẹ̀yin wà ní ọjọ́ tá à ń sọ yìí?
Èmi lọ sọ́dọ̀ àwọn òbí mi ni, mo lọ gba owó lọ́wọ́ wọn.
Arábìnrin Ẹniọlá Ọdúntàn, níbo ni ẹ̀yin wà? Ǹjẹ́ lè ṣàlàyé fún ilé ẹjọ́ yìí?
Èmi ò sí nínú ọgbà iléèwé lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Mo tẹ̀lé ọ̀rẹ́kùnrin mi lọ sí ibi ayẹyẹ kan ọjọ́ 12 dẹ̀dẹ̀.
Ah, ó dáa. Yàtọ̀ sí ẹ̀yin tí ẹ wà níbí báyìí, ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó tún lè jẹ́rìí sí gbogbo àlàyé tẹ́ ṣe fún ilé ẹjọ́ yìí pé bẹ́ẹ̀ ló rí?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi Àdùkẹ́, mo dágbére fún un.
Ǹjẹ́ ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí wà ní ilé ẹjọ́ ilé ni?
Kò sí níbí báyìí.
Fún ẹ.
Ẹ jẹ́ kí èmi sọ ọkọ fún yín sórí nínú ọgbà ẹ̀, mo ṣe assignment, mi ṣe assignment, èmi gbọ́dọ̀ pass ni.
Ẹ máa gbélé. Ṣayọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ah, bàbá yìí ó fọ́ ní gidi gan.
Ẹnitọ́, ẹnitọ́. Ẹnitọ́, ẹ gbà mí o, ẹnitọ́, ẹ gbà mí, ẹni. Omi tó, ẹnitọ́, ẹ gbà mí o.
Òdòrò nìkú o. Ikú máa ń dòrò. Ikú máa parí dùnú mi o.
Amòfin, abẹ́ ìráyè mi lóde báyìí. Ẹ̀ráyè mi lóde báyìí. Ẹ wo bí táwọn ará bí gbà yọ sí mi. Wọ́n fi kíkú mi lójú. Wọ́n fi tí wọ́n kó bá mi pátápátá. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run Elédùmarè ni mo fi bẹ̀ yín. Ẹ má yẹ kíkú ọmọ yìí lọ lásán o. Ẹ má yẹ kíkú ọmọ yìí lọ lásán o, agbẹjọ́rò. Torí tí ká bá fi lè ka oníkà báyìí, ẹni rẹ kó máa ṣíwọ́ rẹ ní ṣíṣe ni o. Ẹ má yẹ kíkú ọmọ yìí lọ lásán. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe sùúrù. Ó yé mi ju bẹ́ ṣe ń sọ lọ. Ọ̀rọ̀ náà dùn mí gan, ó dẹ̀ ká mi lára. Gbogbo wa náà la mọ bọ́rọ̀ náà ṣe ń rìn. Ṣé wá rí ẹni tó ṣe okùnfà eléyìí? Onítọ̀hún ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ o. Á jìyà yẹn láyé, á tún jẹ lọ́run. Á mọ́ ju gbogbo ẹ̀ lọ. Ẹ jẹ́ á fìjà fọlọ́run jà. Ẹ jẹ́ á fi gbogbo ẹ̀ lẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Nítorí kò sí nǹkan kan tá a lè ṣe sí. A ò lè fa owó aago padà sẹ́yìn. Àmọ́ ìyẹn ò ní pé ẹjọ́ yìí ò ní tẹ̀síwájú o. Ẹ jẹ́ kí ìyẹn yé yín. Àbúrò, báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Torí kí irú eléyìí má bàa ṣẹlẹ̀ ni mo ṣe máa ń tẹ̀lé lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àmọ́ nǹkan tó bá máa ṣe ni kò máa ní gan ni. Ó yẹ ká jọ lọ kàwé ni mo bá ní kó níṣó. Ó dé yàrá ìkàwé, mi ò bá. Mo bá délé ni mo bá bá o.
Mọ̀ kì í mọ̀, àwọn tó fẹ́ jáde ẹkún ni. Ẹ wò mọ̀, ẹ wò mọ̀, Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ ti gbọ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe sùúrù.
Iná ọmọ jó mi o.
Ló ti tó sẹ́.
Iná ọmọ jó mi o.
Ẹ̀ẹ́n. Ó dáa. Ó dáa. Mo ti gbọ́. Màá pè é padà. Ó ṣé.
Kò fọ́rọ̀lá. Kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ wo lẹ̀ ń fà fà fà? Mo ṣáà rí ẹ tó ń pè, tó ń kọ̀wé. Ẹjọ́ wo ló le tó bẹ́ẹ̀?
Ọkọ mi, ẹjọ́ kan ṣoṣo ta kúkú fà látijọ́ iná ni. Àwa ò ṣetán àti wọ́n kún. Àwọn náà làwọn ò ní gbà láàbọ̀. Bárọ̀ ni ò bá wálé, Oníkòyí ò ní sinmi ogun nílé lọ, àjọ wà lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni o.
Àmọ́ ẹjọ́ tẹ̀ ń fà yìí ó dẹ̀ yà mí lẹ́nu. Ìyàwó tèmi mọ̀ kò ní gọ sẹ́yìn ìka kan. Kí mo dẹ̀ mú ẹ dáadáa, kí lóye tó wá ń jà fìtàfìtà pé ẹ̀yìn wọn ló máa wà, ẹ̀yìn wọn ló máa wà ṣá.
Eléyìí ni bó ṣe jẹ́ ni.
Ẹni bó ṣe jẹ́, báwo ló ṣe jẹ́? O torí pé wọ́n jọmọ lówó, wọ́n ti sanwó fún ẹ àbí?
Ṣé kò tó nítorí ni? Ṣebí torí owó ni gbogbo wa ṣe ń ṣiṣẹ́? Àmọ́ o, eléyìí tí mo ṣe yìí kò ṣe nítorí owó. Ó kọ̀ wọ́n mi kí n ṣe ni mo ṣe ń ṣe.
Kò fọ̀rọ̀lá ìyàwó mi.
Kòfó mi tí wàá di Jésù ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ nísìnyí.
Ah, ọkọ mi ò dẹjọ́ nítorí Ọlọ́run. Jẹ́ n sáré parí nǹkan tí mo fẹ́ ṣe yìí, ẹ́. Adé máa sọ.
Ti gbọ́, ó dàárọ̀.
Ó ṣe ọkọ mi.
Ṣé kìí ṣe pé adájọ́ yìí ti gba owó? Àbí kí ló dé tó fi ń lọ ẹjọ́ yìí lára tó báyìí? Ó mà ti dìgbà kẹfà tí wọ́n máa sún ẹjọ́ yìí síwájú. Kí ló dé?
Èmi rò pé wọ́n fẹ́ kó sú wa ni, kó lè bá a da ojú ẹjọ́ yẹn rú.
Ṣé yẹn wá dà bẹ́ẹ̀ lẹ́jọ́ tí òdodo fojú hàn? A jẹ́ wípé kò sí ìdájọ́ òdodo mọ́ òun.
Láyé ìgbà kan mà nìyẹn. Ìjọba tó wà lórí oyè nísìn kò ní gbà kẹlẹ́ṣẹ̀ lọ láì jìyà láéláé. Nǹkan tèmi rò ní pé agbẹjọ́rò tiwa yẹn gangan ni ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́.
Ṣebí agbẹjọ́rò ìjọba ni?
Ẹ̀hẹ́n.
Kí ló wá ń ṣẹlẹ̀?
Agbẹjọ́rò tiwọn ó ń fi ọwọ́ bo òtítọ́ lójú tí wọ́n ò dẹ̀ ṣe nǹkan kan sí.
Ẹnìkan fi owó bo òtítọ́ lójú torí owó. Tó bá wá jẹ́ ọmọ ẹ̀ ló ṣẹlẹ̀ sí ńkọ́?
O ṣeun, mo dúpẹ́. O ṣe gan ni. O kú àdúró tì mí. Ọlọ́run wà nífẹ̀ẹ́ láwọn òbí ẹ̀ lójú. Lágbára Ọlọ́run.
Ká máa rántí ẹ̀san. Àtọ̀rẹ́ àtìkà. Àtìkà ó. Ìkan kò ní gbé.
Báwo lẹ ṣe mọ bí?
Abèrè ọ̀nà kì í ṣìnà.
Òwe Yorùbá ni mo tẹ̀lé. Ó dáa. Kí ni mo lè ṣe fún yín?
Amòfin Kòfowórọlá Àjọkẹ́ Abísádé. Mo mọ̀ pé iṣẹ́ yín lẹ̀ ń ṣe o. Owó tẹ́ ẹ dẹ̀ gbà lọ́wọ́ àwọn oníbàárà yín, ó di dandan kẹ́ ṣiṣẹ́ fún wọn. Àmọ́ ṣá, ẹ ṣe jẹ́ ká gbàwé ọjọ́ kan ká wá rí bébí ṣe ń rí lára. Ẹ ṣe fira yín sípò àbíamọ kẹ́ wá wo bí iná ọmọ ṣe máa ń jó ni. Ọmọ kan ṣoṣo tí mo bí sáyé, ọmọ kan ṣoṣo tí mo ní láyé mi, àwọn kan wọ́n fipá bá lò. Ọmọ náà dẹ̀ jáde láyé. Òtítọ́ farahàn, èyí dẹ̀ wá fọwọ́ bò mọ́lẹ̀ nítorí owó. Ṣẹ́yìn kì í ṣàbíamọ ni?
Abiyamọ ni mí o. Abiyamọ tòótọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe jẹ́ kí mi ṣàlàyé díẹ̀ nípa ìgbésí ayé mi àti ọmọ ìfún yín kẹ́ ẹ lè rí ibi tá a ti ń bọ̀.
Ẹ jẹ́ ká jókòó.
Ẹ ṣe mo dúpẹ́. Amòfin Kòfowórọlá. Ó rí mi ni.
Tí n bá rí ẹ ńkọ́, kí ni kí n fi ẹ ṣe?
Ó yẹ kó mọ̀ pé wọ́n ni mò ń dúró dè. Wo iye aago tó wọlé.
Wo, ó yẹ kó mọ̀ pé mi ń ṣọmọdé o, tẹ́nìkan mọ àwa káàkiri
Ìwà ẹ ti yàtọ̀ o. Ìṣesí ẹ pàápàá ti yàtọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ló dé, ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
o. Ò ṣe mí. Èmi ṣayé mi bó ṣe wù mí. Ìwọ náà ṣe tiẹ̀, má yẹ ká dira lọ́wọ́.
Kò yẹ kí ìgbésí ayé lọ́kọláya kó rí bẹ́ẹ̀.
Lọ́kọláya níbo? Ìwọ ṣe dáhùn. Gbogbo ẹ̀tọ́ mi ni mo ń ṣe nílé. Ìwọ ṣẹ̀tọ́ ẹ̀. Àbí kò síbẹ̀. Kájà mọ̀lá. Kí ló tún fi ń jẹ́ obìnrin nílé? Ráyè ogun àti àṣì.
Ó ti yó. Ah, mi ò rí bá wí. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́. Ìgbéyàwó ọdún 5 tí ò sọmọ. Èmi ò rí bá wí. Mo mọ̀ pé Ọlọ́run wà lókè.
Gbogbo ẹ̀dá ayé, ẹ jẹ́ ká lọ mọ̀ wípé kò lè sí ohun àgbà ẹ̀ṣẹ̀ lórí òkè pẹ̀ tó sa òkè kò rí.
Báwo báwo bí ti rẹ̀?
San ake lohun tí mo ń gbìyànjú láti sọ. Kò sí ohun wá ṣe lórí òkè erùpẹ̀ tó ṣà òkè kò rí.
Ẹ ǹlẹ́ o.
Ṣé dáadáa ni?
Ṣé ò sí èwo lẹ ń ṣe ń bí?
Irú ìbéèrè wo nìyẹn? Pàtí ń ṣe pé bóyá èmi àti ẹ fi pàdé síbi kan.
Kọ́lápọ̀, kí ló burú nínú wípé kí n rí ọkọ mi níbì kan, kí n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé èwo lẹ ń ṣe ń bí o?
Ó dáa, mò ń bá a sọ̀rọ̀, à ń sọ ọ̀rọ̀ lọ́wọ́.
Ta làwọn?
Ooo, mi já láì kéèyàn máa lọ́yàn nú pọ̀ báyìí. Ah, wo ẹni yòówù tí bá jẹ́, ṣé orí ẹ̀ ló jókòó lé? Àbọ̀ wá wọlé wá bẹ́ẹ̀ ń lé ẹ.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn pé ẹ ti níyàwó ṣá.
Ah, gbogbo ẹni mo ti sọ fún wọn. Kódà mo tún sọ fún wọn gan pa àti ìbímọ lẹ́yìn rẹpẹtẹ ọdún. Ẹni tó bá sọkò sórí òrùlé, ṣé bó fẹ́ gbọ́ tẹnu onílé ni? Ọ̀rọ̀ yẹn là ń sọ lọ́wọ́. Èmi tiẹ̀ ń wò kí bóyá tiẹ̀ lè bá mi dọ́gbọ́n sí ọ̀rọ̀ tèmi lẹ́lẹ́gbẹ̀ẹ́ kan.
Kọ́lápọ̀, ó dẹ̀ má bọ̀ ká sùn.
Ṣé dandan ni? Sùn tiẹ̀. Ah!
Ọkọ mi, ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run ọba ni mo fi bẹ̀ ẹ́. Ó ṣàmú gbogbo àwọn eré tí mò ń sá káàkiri, èyí tí mò ń jẹ àti èyí tí mò ń lò, tí ẹ jẹ́ ká ṣètàlẹ́ ìpò ń bẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọlọ́mọ tó ń lé ẹlẹ́rìí kiri. Mọ ohun tí máa gbà ẹ́. Ṣé ní gbogbo ètò àti ṣe sẹ́yìn tí ò di nǹkan kan yẹn? Lọ mú nǹkan bẹ́ẹ̀ kó lò. Torí tó wọn máa ṣe iná ṣòfò. Má fọkàn mi o. Má gba èṣù láyè o.
Ṣé wá rí rẹ́dẹ̀rẹ́dẹ́ tójú abiyamọ rí nítorí ọmọ? Àwọn ọkùnrin kì í dẹ̀ rò rárá wípé àìrọ́mọbí òun ṣe pé ara àyàwó nìkan ló wà. Bẹ́ẹ̀ni, kọ̀ràn ká wá jọ fọwọ́sowọ́pọ̀. Irọ́ o, àwọn á tún wá gbọ́nà àrà míì yọ. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àǹfààní ìgbéyàwó kò ń ṣe torí ọmọ nìkan. Bẹ́ẹ̀ kúkú ni. Ọlá Ọlọ́run, ọlá èèyàn, ìyá ọkọ mi gbìyànjú. Àgbàwẹ̀, àgbàdúrà, kí la ṣe tán, àṣẹ̀yìnwá, àṣẹ̀yìnlọ.
Èmi lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olú ọ̀run ló bá.
Ló bá wa ṣe.
Ẹ wá bá mi gbé gbá ọpẹ́ o, yẹ́yẹ́, ẹ wá bá mi gbé.
Ah! Yeah, yeah, yeah.
Ọkọ mi, inú mi dùn.
Àtèmi náà, àtèmi náà bẹ́ẹ̀.
Ayọ̀ mi kún. Olúwa ṣeun.
Olúwa ti ṣe, Olúwa ti ṣe.
Olúwa ṣeun. Ọkọ mi, ẹ kú àtàárọ̀.
Ah, ẹ kúlé o. Abímbọ́lá mi ò ṣe dáadáa ni.
Àdúpẹ́, ẹ kú àtàárọ̀.
Ó jèrè. Ǹjẹ́ báwo lọmọ mi ṣe ń ṣe?
Ó ń ṣèjọ̀gbọ̀n nínú bíi ti bàbá ẹ̀ ní àfi pìtìpìtì.
Ẹ bó ṣe kórè nìyẹn. Ẹ̀fọn àjànàkú ò kì í yára. Ibi gìjàgìjà la máa ń bẹ́kùn.
Ìyẹn náà dáa. Báwo wá ni? Ẹ máa tètè délé ni.
Ẹ iṣẹ́ ò fi bẹ́ẹ̀ sí fún mi lẹ́nìí. Ẹ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ gan ò sí ń gbòòrò. Mo wá ń wò ó kí ni fi máa dúró ṣe o. Nígbà tí ìyàwó àtọmọ wà nílé. Ẹ máa lọ léjèrè. Ìmọ̀ mi fàgì o.
Ẹ kí wá sáré lọ ṣe ètò oúnjẹ. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run máa ṣeun, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àbí Kọ́lápọ̀ kọ́ rèé ni? Ah, àṣé tí ò bá tiẹ̀ tí ì sọmọ nínú ìgbéyàwó, àfi bí ìgbà tí àjòjì méjì bá ń bára wọn gbé ni. Ọba oníṣẹ́ àrà lọ́lọ́run. Ìjọ́ tí ọmọ yìí dáyé, ìjọ́ náà ni bàbá ẹ̀ jáde láyé. Ìdí rèé tí mo fi sọ lẹ́ni ìtàn. Ẹ wá wò, pẹ̀lú gbogbo ìdààmú tí mo rí lórí ọmọ, ṣé wàá yẹ kó jẹ́ pé irú ọmọ bẹ́ẹ̀ lèèyàn kan wá fi lá mi lójú, á wá sọ pé òun fẹ́ mú jẹ? Ìyáàfin Abímbọ́lá, ẹ kú ọ̀rọ̀ mọ́, kí Ọlọ́run dẹlẹ̀ fún àwọn tó kù. Lákọ̀ọ́kọ́ náà, ẹ kọ́kọ́ bá mi yọ nínú èròǹgbà yín wípé iṣẹ́ tẹ́ ní mò ń ṣe yìí, mò ń ṣe nítorí owó. Rárá o, mi ò ṣe nítorí owó o. Mò ń ṣe iṣẹ́ tí mò ń ṣe nítorí mo fẹ́ ṣe ni o. Mo mọ bó ṣe ń rí lára tí ọkùnrin bá fipá bá obìnrin lò pọ̀. Kò ń ṣe nǹkan tó ṣàjòjì sí mi o. Ìyáàfin Abímbọ́lá, ohun tó ṣẹlẹ̀ sí ọmọ yín kì í ṣe àjòjì mi o, nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi rí ni. Nígbà tí mo wà ní ọmọ ọdún 19, ṣebí ìrànlọ́wọ́ ni mo bá lọ sí ọ̀dọ̀ ọkùnrin àgbàyà yìí tó ní kí wọ́n bá wọn níbì kan. Mo débẹ̀ tán kí n tó rí i wípé ilé ìtura ni. Èmi ò kúkú rò wípé ó ní nǹkan burúkú kan lọ́kàn. Àfìgbà tí mo wọlé ṣá tó ní dandan ni kóun bá mi ní àjọṣepọ̀. Ó wá rí ṣe. Ṣé mo wá lè dààmú ni? Ẹ wò, nígbà tó kí mi mọ́lẹ̀ ṣá, fúnra mi ni mo fi ara sílẹ̀. Ariwo ò ṣe pa. Kí ni mo wá dé ilé ìtura ní ìbéèrè tí àwọn èèyàn máa béèrè. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo yá fi ẹ̀sìn ara mi mọ nínú ilé. Àìgbọ́n ò jẹ́ kí n mọ nǹkan tó kàn àfìgbà tó di lẹ́yìn oṣù 3.
Kò fọ́rọ̀lá, o ti lóyún. Ìwọ lóyún. Ọlọ́run ọba o, ìwọ ọmọ yìí dẹ̀ bà mí lójú jẹ́ ládùúrú gbogbo ọ̀rọ̀ tí máa ń bẹ́ ẹ sọ. Ṣé torí pé àní nǹkan kan yìí, èyí tó wá ṣe yìí ò dáa, kò dáa. Ó dáa, talẹ́ńtò lóyún fún? Ṣé òun mẹ́ńtò lóyún fún ni àbí kí ló fẹ́ sọ?
Mo mọ̀ ọ́.
Ó mọ̀ ẹ̀ ń wá dà, mo ló ń gbé. Ó mọ ibi tó ń gbé. Ó ṣáà níbi tẹ́ ti máa ń pàdé ara yín kó tó di pé ẹ fúnra yín lóyún. Wàá wá bèmí wa lọ, wàá ní mo fi títóbi Ọlọ́run bàbá ẹ o pé kó yọjú sí mi. Kì í ṣọ̀rọ̀ já o, kò sí wàhálà kankan rárá. Kákọjọ́ sọ̀rọ̀ ni. Ó ti gbọ́, ó ti gbọ́ ohun tí mo wí fún ẹ.
Báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé fún màámi ọ̀nà tí oyún gbà wá? Mo gbéra, mo lọ sọ́dọ̀ ẹni tó fún mi lóyún. Owó ló mú lé mi lọ́wọ́, ó ní kí n lọ ṣẹ́yún.
Torí kí ni?
Ó ní ṣé mi ò mọ̀ wípé òun níyàwó ń bí tẹ́lẹ̀ ni.
Orí ẹ̀ ti dàrú. Ṣé òun ò ròyìn tẹ́lẹ̀ kó tó ṣe ohun tó ṣe ni?
Nǹkan tí màámi sọ náà nìyẹn. Ọ̀rọ̀ wa tó sọ wà yìí.
Ṣọ́ráyè lóde kò fọ́, ó fojú sílẹ̀ rárá o. Ṣé ẹni tí ò ní bẹ̀rù Ọlọ́run ló yẹ kó lóyún fún? Àbí tó bá ní bẹ̀rù Ọlọ́run, ṣé á ní kó lọ ṣẹ́yún? Ó mà ṣe o. Báwo ni ò bá ṣe dùn tó tó bá ṣe pé o gbọ́rọ̀ sí mi lẹ́nu?
Ẹ má bínú, màmí.
Ìbínú ẹ̀wẹ̀ kò sáyè fún ìbínú mọ́. Níbi tọ́rọ̀ dé yìí, ó máa mú mi débẹ̀ ni o, lẹ́yìn kan mú mi débẹ̀.
Àbùkù kànyàn bí èyí rí, èmi àti màámi. Níṣẹ́ ló lé wa dà síta bí ẹran. Ó wá kúkú yarí kanlẹ̀ wípé òun tẹ̀kọ́ lòun fún mi lóyún.
Ọkùnrin ò máa lọ́rùn o. Nígbà tí ò mọ nǹkan kan nípa oyún, kí wàá lójú tó fún yín lówó pé kẹ́ lọ́ọ́ fi ṣe.
Màámi kúkú béèrè. Ó ní ìrànlọ́wọ́ tí mo wá sọ́dọ̀ òun lòún ṣe fún mi. Òun ò fún mi lówó kankan pé kí lọ fi ṣẹ́yún. Ní tó bá wùn wá, a lè lọ pẹjọ́. Ṣé àwa ní owó tá a fi fi ṣẹjọ́ bí?
Ó mà ga o, àwọn ọlọ́lá yìí màmá ń dán nǹkan wò kẹ́.
Kò sí ní ta fẹ́ ṣe sí báyìí. Kò ṣeé bájà. Bí ìgbà téèyàn fẹ́ra gẹrẹ ni o. Ó lówó, ó lọ́lá, ó tún gbajúmọ̀. Lẹ́yìn ká fà á sí kóòtù Ọlọ́run. Ṣẹ́jọ́ ẹ̀ wá ní bí kì í ṣe wọ̀. Afàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú ń rí. Wá gbọ́ o, èmi ò ní gbà kó ṣẹ́yún o.
Ah, mami,
Ah, kí ló ń ṣe? Ṣé ó fẹ́ fi tiẹ̀ kó bá mi ni? Àbó ti gbàgbé pé ìwọ nìkan ni mo bí?
mo sì fẹ́ kàwé sí i.
Mo fẹ́ kàwé sí i. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi sọ ẹ́ láyọ̀. Wàá padà sí iléèwé ẹ̀. Àmọ́ o ò ní ṣẹ́yún eléyìí o. Ò ní ṣe.
Oyún ijọ́ náà, mo fi bí obìnrin. Mo sọ ọmọ náà ní Ẹnìtàn. Ẹ wá rí ọkùnrin àgbàyà tó fún mi ní oyún lọ́jọ́ sí. Òun ni Adékọ́lápọ̀ Àkànní Ọlákù, ọkọ tiyín tó ṣaláìsí tẹ́yìn náà bí Ẹnìtàn.
Gbogbo tá a bá ṣe láyé, ká máa rántí ọjọ́
Yé yé, ẹ Kọ́lápọ̀ ni aṣọ́nà mi nìkan tí ń ṣe. Kọ́lápọ̀ ló ti ràdánwò lẹ̀ fọmọ ẹ̀kọ́ tó kú.
Ní ọjọ́ tí wọ́n gbé ẹjọ́ yìí wá síwájú mi, ní kété tí mo gbọ́ orúkọ Ẹnìtàn Ọlákù ni mo bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí wípé Ọlákù wo leléyìí. Nígbà tó wá hàn sí mi wípé Ọlákù ti Kọ́lápọ̀ ni, mo wá ṣe ìlérí. Mo pinnu láti lo gbogbo agbára tó wà lọ́wọ́ mi tí òun bá lè ṣe tiẹ̀ láṣegbé lọ́jọ́ sí. Èmi gan pinnu àti sáré àṣegbé fáwọn ọmọ yìí.
Gbogbo ẹni tó bá ti bímọ sílẹ̀ kó má ṣèkà torí ọjọ́ ẹ̀san ò lọ títí.
Ìwé mímọ́ ní a ó bẹ̀ ṣe bàbá wò lára ọmọ láti ìran ìkíní títí dé kẹrin. Ọ̀rọ̀ ńlá ni o. Ó kàn wá dùn mí wípé ẹni tí ò mọ̀ kankan pa ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ wa ń tábà. Ọmọ tó ṣaláìsí àkóbá ni Kọ́lápọ̀ ló fi tiẹ̀ kó báyìí. Ẹlẹ́ṣẹ̀ ń jìyà, olódodo náà pín nínú ẹ̀.
Amòfin kò fowó rọlá, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà ló ń pàtó. Bí mo ṣe wà yìí, èmi ò ṣẹjọ́ mọ́ o. Màá sọ fún agbẹjọ́rò mi pé kó jáwọ́ ńbẹ̀. Ṣé wá rí táwọn ọmọkùnrin yẹn, ẹ dá wọn sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa lọ.
Ẹ ṣẹjọ́, ẹ ṣẹjọ́, ẹjọ́ ń tẹ̀síwájú nítorí kò sí agbára lọ́wọ́ èmi àti yín, nítorí ìjọba là ń bá fà á. Ẹlẹ́rìí lásán lẹ́yìn.
Àforó yòóró kan kì í jẹ́ kóró tán. Kò fowórọlá. Kò sẹ́ni tó tújà rẹ̀ gbé. Mo bẹ̀ ẹ́. Fọ̀rọ̀ yìí lẹ̀ fọlọ́run. Ọlọ́run ti dá ẹ láre. Ṣé bí wọn náà ní? Kí ló fẹ́ dà láyé tó ti dà? Ẹni tó ṣèkà fún ẹ lọ́jọ́ sí, wo ọ̀nà tọ́lọ́run bá gbà yọ sí. Ọlọ́run ti bẹ̀ ṣe bàbá wò lára ọmọ. Ó wá kó àkùrùn bí iṣu ọ̀gbẹlẹ̀. Kò fó. Tọ́lọ́run bá ti gbìjẹ̀dá. Kí lolúwa ẹ tún bínú sí? Tí ìyá ọmọ yìí ni mo fẹ́ kó wò. Kò mọ́wọ́, kò mẹsẹ̀. Ọmọkùnrin yẹn kàn fi tiẹ̀ kó bá ní. Ní báyìí, ọmọbìnrin yẹn náà ti dẹni tí ò lọ́mọ láyé. Ẹlẹ́ṣẹ̀ jìyà, olódò náà bá pín bẹ́ẹ̀. Nǹkan tó lè mú ọkọ ọmọbìnrin yìí rọ̀ ni kó rí àwọn tó ṣèkà fún ọmọ ẹ̀, wọ́n gba ìdájọ́. Bẹ́ẹ̀ ni, bí bẹ́ẹ̀ kọ́, ìdájọ́ wà lórí gbogbo wa. Má wàá jẹ́ ká bá wọn nípìn nínú ìwé yìí. Kò fọ́rọ́lá, mo bẹ̀ ẹ́, jáwọ́ nínú ẹjọ́ yìí.
Ẹ wò, nǹkan kan ni mo kàn fẹ́ sọ fún yín. Ó ní ìrìn àjò kan tó yẹ kí n ti lọ lọ́jọ́ tó ti pẹ́. Ìdánilẹ́kọ̀ọ́ kan ni mo fẹ́ lọ fún ní òkè òkun. Ìdí nìyí tí mo wá fi rò wípé mo máa jáwọ́ nínú ẹjọ́ yín kẹ́ lọ wá agbẹjọ́rò mi.
Ah,
Amòfin, ẹ lè jáwọ́ báyìí. Ṣe bí àjọ ọmọ wa náà ni wípé kán máa lọ ẹjọ́ yìí lára kó bàa lè sọ àwọn tá à ń bá fà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ṣe bí òun náà la jọ ń ṣe látijọ́ yìí, mo ń ṣe fún yín.
Kí ló wá dé tẹ́lẹ̀ fẹ́ jáwọ́ báyìí?
Ẹ wò, torí mo fẹ́ lọ síbi kan ni. Ṣé rí agbẹjọ́rò tuntun tí a bá ti gbà tó bá gbé láti ibi tèmi ti bá dé yẹn, kò yẹ kó sí wàhálà kankan.
Àbí torí owó ni?
Ẹ wò, tẹ́ bá gbọ́ mi yé dáadáa láti ilẹ̀ tá ti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, mo jẹ́ kó yé yín wípé mi ò torí owó ṣe ẹjọ́ tí mo ń ṣe yìí, àtọkàn mi ló ti wà ni mo ṣe ń bá yín ṣe.
Ó ga o.
Ìyá wa kò ní séwu, a ní kò ní sí wàhálà tí agbẹjọ́rò tuntun tẹ́ bá ti gbà tó bá ṣáà ti tẹ̀lé ìlànà tèmi fi sílẹ̀, kò yẹ kẹ́ ní wàhálà àbí ìdíwọ́ kankan.
Ó dà, kò burú.
Torí tóṣù bá máa fi lọ, èmi á ti lọ.
Ibi tí gbogbo ẹ̀ dẹ̀ fẹ́ dé yìí kò fẹ́ gba bí kankan yé mi mọ́. Torí tí n bá ló yé mi, irọ́ ni mo pa.
Kò ní sí wàhálà. Ìyá Ẹnìtàn, ẹ káàsán. Àwa nìyẹn, kújọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè fún mi ní aago agbẹjọ́rò yín? Rárá o, kò sí láburú. Ẹ mo ti gbà láti jáwọ́ nínú ẹjọ́ yìí, àmọ́ torí ká lè gba ìdájọ́ òdodo. Ẹ̀rí kan wà lọ́wọ́ wa láti bò mọ́lẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Mo mọ̀ pé tó bá dé ọwọ́ agbẹjọ́rò yín, ìyẹn náà ti tó láti ṣe ẹjọ́ yìí. Ó ti tó láti ṣèdájọ́. Ó dà. Màmá retí. Ẹ ṣé.
Amòòkùnṣìkà tó tàfà sókè tó yídó borí tó ṣe bẹ́nìyàn ò rí ọ, bẹ́nìyàn ò bá tẹ̀rí ọ, ò bá gbójú sókè wo sánmọ̀ kó mọ̀ wípé ojú kan tí wọ́n kò lè rí orí ọ, orí ọ, ó dẹ̀ ti rè kọ́ ohun tó ṣe tó dẹ̀ máa san ẹ̀san fún ọ dìgbà tó bá yá àbó tẹ̀ mọ́.
Lẹ́yìn àwíjàre ẹ̀yin agbẹjọ́rò méjèèjì, ilé ẹjọ́ yìí ti fi ìdí òdodo múlẹ̀ wípé ìwà ìbàjẹ́ ni nínú òfin orílẹ̀-èdè wa kí ọkùnrin fi ipá bá obìnrin lò pọ̀, ó sì lòdì sí òfin Ọlọ́run pẹ̀lú. Nípa ìdí èyí, ìdájọ́ mi nìyí. Ọ̀gbẹ́ni Kọ́ládé Oyinlóye, Yọ̀mí Bádéró, Báyọ̀ Ọ̀kànbí àti Adéọlá sọ pé kó lọ sí ẹ̀wọ̀n ọdún 14 pẹ̀lú iṣẹ́ àṣekárakára. Ìwọ arábìnrin Ẹniọlá Ọdúntàn, ilé ẹjọ́ yìí dá ẹ sí ẹ̀wọ̀n ọdún 7 pẹ̀lú iṣẹ́ àṣekára.
Gbogbo tá a bá ṣe láyé ká máa rántí ọjọ́ ẹ̀san. Gbogbo ohun tá a bá ṣe láyé ká máa rántí ẹ̀san. Àtọ̀rẹ́ àtìkà, àtọ̀rẹ́ àtìkà o, ìkan kò ní gbé. Amòòkùnṣìkà tó tàfà sókè tó yídó borí tó ṣe bẹ́nìyàn ò rí ọ, bẹ́nìyàn ò bá tẹ̀rí ọ, ò bá gbójú sókè wo sánmọ̀ kó mọ̀ wípé ojú kan tí wọ́n kò lè rí orí ọ.